Asín bù mí nímú jẹ, ìjà rèé mo wá jà. Ẹ kúrọ̀lẹ́ mà.
Kúrọ̀lẹ́ o. Ta ni mo láǹfààní láti máa bá sọ̀rọ̀?
Ọbáṣìndára Àdùnní.
Ọbáṣìndára Àdùnní. Mọ̀ tún mọ orúkọ rẹ, Àdùnní.
Tó mú inú èèyàn dùn.
Ó dáa. Ohun tó mú kí inú èèyàn dùn àbí nǹkan tí a ní tí ó dùn mọ́ni nínú. Ṣé o ti wo ìkankan nínú àwọn ètò wa? Bóyá àwọn òwe tí mo ti pa lórí ètò yìí ni àbí ìtàn tí mo ti sọ. Èwo ló ti wò nínú gbogbo rẹ̀?
Ìtàn Ìjàpá.
Ìtàn Ìjàpá. Kí ni Ìjàpá ṣe nínú ìtàn náà?
Tí ọ̀rẹ́ rẹ̀ sọ pé kó wá máa ta aṣọ tí kò wá dáhùn. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ wá pe ẹlòmíràn, ó wá ń bínú.
Ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ pe ẹlòmíràn, ó wá ń bínú. Ó dáa.
Ó wá fa ìjà láàárín àwọn méjèèjì.
Kí wá lorúkọ ọ̀rẹ́ Ìjàpá tí ó ní kí Ìjàpá wá máa ta iṣu ṣùgbọ́n tí ò dáhùn? Kí tún wá ní orúkọ ọ̀rẹ́ mìíràn tí Ìjàpá bá sọ̀rọ̀, tí ọ̀rẹ́ Ìjàpá bá sọ̀rọ̀ tóun sì gbà láti máa ta iṣu? Táwọn méjèèjì wá jọ ń jà.
Asín ni.
Asín. Asín lorúkọ ọ̀rẹ́ Ìjàpá, àbí?
Mi ì rántí orúkọ rẹ̀.
O ò rántí orúkọ ẹranko kẹta, ṣùgbọ́n rántí Ìjàpá.
Bẹ́ẹ̀ni mà.
O rántí asín. Ó yá, pàtẹ́wọ́ fún ara rẹ, ọ̀rẹ́ mi. O gbìyànjú, o gbìyànjú. Kí wá ní ìtàn yìí kọ́ wa?
Ó kọ́ wa ní kí á máa ṣọ̀lẹ.
Ó kọ́ wa wípé kí a má máa ṣọ̀lẹ. Ta ló ṣọ̀lẹ nínú ìtàn náà?
Ìjàpá.
Bẹ́ẹ̀ ni, Ìjàpá.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ní kí Ìjàpá wá ta àwo, kò dẹ̀ dáhùn, àbí?
Bẹ́ẹ̀ni mà.
Ẹranko kẹta, orúkọ rẹ̀ ní ọ̀kẹ́rẹ́. Ìjàpá, asín àti ọ̀kẹ́rẹ́ ni ó wà nínú ìtàn wa. Nígbà tí asín àti ọ̀kẹ́rẹ́ wá ń jà, tí Ìjàpá wá dá sí i, ṣé o rántí ohun tó ṣẹlẹ̀?
Asín gé nímú jẹ.
Ṣé o rántí orin tí a kọ nínú ìtàn náà bí?
Asín bù mí nímú jẹ, ìjà rèé mo wá jà.
Bẹ́ẹ̀ni.
Ni mo wá là.
Bẹ́ẹ̀, asín bù mí nímú jẹ, ìjà rèé mo wá là, àbí? Bẹ́ẹ̀ o ti gbìyànjú. Pàtẹ́wọ́ fún ara rẹ, ọ̀rẹ́ mi. Ó dá mi lójú pé o wò ó lóòótọ́. Ó káre, ó káre. Tọ̀, ṣé o wá ní òwe tó o fẹ́ sọ fún mi? Ṣé o mọ òwe kankan tó tiẹ̀ lè kọ́ mi?
Ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrèǹgbè.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrèǹgbè. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ká máa ran ara wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, pé gbogbo wa la wúlò, ká máa ran ara wa lọ́wọ́. Torí nǹkan tí èmi lè ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, ó yàtọ̀ sí nǹkan tí ìwọ lè ṣe. Nǹkan míì wà tèmi lè ṣe tí ìwọ ò lè ṣe. Ohun tí ìwọ dẹ̀ lè ṣe tèmi ò lè ṣe, ó wà. So ká máa ran ara wa lọ́wọ́. Bá mi kí bàbá àti màmá o. Kó ṣe jẹ́jẹ́ ní ilé ìwé o. Má bá yàn jà o. Má ṣe bí asín àti ìjàpá o. Má jà, má sì dá sí ohun tí ò bá kàn ọ́. Kó ṣe ọmọ jẹ́jẹ́. O ṣé, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni mà.
O ṣé.
Ẹ ṣé mà.
Màá tún máa pè ọ́. Ó dàbọ̀ o. Tọ́, ẹ tún ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi, Àdùnní. Ọbáṣìndára Àdùnní, òun la ṣẹ̀ bá sọ̀rọ̀ tán. Ẹ sì gbọ́ òwe tí ó fi káàdì aago rẹ̀. Ó ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè. Ìyẹn ni wípé àtọmọdé àti àgbàlagbà, gbogbo wa la ní ojúṣe, gbogbo wa la sì ní nǹkan tí a lè ṣe. Ó wá dé ládé, Àdùnní ní ká máa ran ara wa lọ́wọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ ká gbàgbé o. Ọ̀rẹ́ wa ti sọ fún wa lónìí wípé ká máa ran ara wa lọ́wọ́, ká sì má ṣe bí ìjàpá, asín àti ọ̀kẹ́rẹ́, ká má máa jà, Ká sì má yọjú sí tí ò bá kàn wá. Títí wá di ijọ́ míì tí èmi àti yín ó tún pàdé, tá tún bá lára àwọn ọ̀rẹ́ wa nílé sọ̀rọ̀ ní ilé agodo ń bí. Ó dìgbà kan ná, èmi tí yín tòótọ́, Mojoyinọlá. Ó dàbọ̀ o.